Di èyí. Wá tẹ̀lé bàbá mi lọ. No! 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 No!
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sí YouTube channel mi. Fáwọn tá ti wo Ìyá part one, Ìyá part one, níbi tí ìyá tó ti bímọ bíi mẹ́ta, tí tó ti jìyà, tó jìyà jìyà jìṣẹ́ lórí ọmọ, tí bàbá tí wọ́n ò rí bàbá, tí bàbá ò dá sí wọn, kò ṣe kankan, tí ìṣọmọ wá jiná tán báyìí, tí bàbá ṣe wá ń yọjú. Àwọn kẹ̀dẹ̀ rí báyìí, wọ́n dẹ̀ náà fẹ́ mọ bàbá wọn, wọ́n náà gbọ́dọ̀ mọ bàbá wọn. Ìgbọ́n ìyá ní bàbá ti kú, bàbá dẹ̀ kú. Later on ni àwọn ọmọ wa find out pé bàbá wọn ṣì wà láyé, tí àwọn wa lọ fẹ́ràn bàbá wọn báyìí. Bàbá ìyá dẹ̀ ní láyé láyé sẹ́ẹ̀ kí wọ́n gbọ́dọ̀ lọ sọ́dọ̀ bàbá yẹn, kí wọ́n gbọ́dọ̀ dọ́dọ̀ bàbá wọn. Ó fà kíkọ́ rí pé ìyá bàbá tí ò tọ́jú ọmọ, tí ò tọ́jú ọmọ àti wọn kékeré, tí kò yẹ kó lẹ́tọ̀ọ́ láti jèrè ọmọ ẹ̀, jèrè ọmọ náà. So part two ẹ̀ máa jáde ní ìrọ̀lẹ́ yìí ní by 6 o'clock. Ó máa jáde ní 6 o'clock lẹ́ni. Kí ló ṣẹlẹ̀ náà? Ibi tí wọ́n ti lọ court, tí wọ́n ti dé court, pé bàbá ìyá àti ọmọ tí wọ́n ti lọ court ẹ̀ẹ́, torí ìyá ti sọ pé tí wọ́n ti lè fi lè kúrò nílé òun, tí wọ́n ti lè kúrò nílé òun, òun ò fẹ́, òun ti kọ̀ wọ́n láti ọmọ, òun ti kọ̀ wọ́n pé òun ṣe ìyá wọn mọ́. Tí wọ́n ti lè kúrò nílé òun lọ sọ́dọ̀ bàbá, kóun ti kọ̀ wọ́n. So kí ló wá ṣẹlẹ̀ ní movie? 6 o'clock ní ló máa jáde. Then fún more update, tó bá fẹ́ rí more updates, more Yorùbá movie and other movies, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi fún more.